Rí i pé wọ́n sọ pé dragon, ẹranko kan tó máa ń yọná lẹ́nu, tí ó máa ń fò. So dragonfly, tá bá ti rí candlestick bẹ́lẹ̀ nínú ọjà, ó ní kan tó ń sọ fún wa. Ó sọ fún wa pé ọjà ṣí ń bí. Nígbà tí ọjà ṣí, àwọn tí wọ́n ń tà, wọ́n sún ọjà dé ìsàlẹ̀ ń bí, ìyẹn ní ìrù abẹ́. Ṣùgbọ́n àwọn tí wọ́n rà, wọ́n ṣe kí ni? Wọ́n wọnú ọjà, wọ́n sún ọjà lọ sí òkè padà. Ọjà wa parí sí ibi tí ó ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n wọn ò ní okun àti agbára láti gbé ọjà yẹn lọ sí òkè. Eléyìí sọ fún wa pé àwọn tí wọ́n rà, wọ́n ṣe kí ni? Wọ́n wọlé ní apá ìsàlẹ̀, wọ́n ti ọjà yẹn padà sí ibi tí ó ti ṣí. Eléyìí sọ fún wa pé agbára wà ní ọwọ́ àwọn tí wọ́n ń rà nínú ọjà. So ó ṣeé ṣe kí candlestick tó tẹ̀lé ó ṣe kí ni? Kó jẹ́ òkè ni ó ń lọ. So tá bá rí eléyìí, a sì lè lò ó gẹ́gẹ́ bí láti ṣe ìpinnu ju àwọn doji, bóyá normal tàbí doji star tàbí long legged doji. Ṣe mọ̀ pé long legged doji, doji star, normal doji, a lè fi ṣe ìpinnu because wọ́n dọ́gba, torí pé ìfigagbága tó wáyé ní àárín àwọn tí wọ́n rà àti àwọn tó tà, ó wà equilibrium, ó dọ́gba. So a lè fi ṣèpinnu. Ṣùgbọ́n eléyìí, tá a bá wò ibi tí ọjà ti ṣí, àwọn tí wọ́n ń tà, wọ́n ti lọ sísàlẹ̀. Tí àwọn tí wọ́n ń tà, tí wọ́n bá ní agbára, ó yẹ kí ọjà kí ó lè ṣe kíni? Kó lè parí síbẹ̀. Ṣùgbọ́n àwọn tó ń ṣe kíni, tí wọ́n rà, wọ́n wọlé, wọ́n dá padà síbi tí ó ti bẹ̀rẹ̀. So eléyìí sọ fún wa pé àwọn tí wọ́n ń rà nínú ọjà yìí, wọ́n sì ṣe kíni? Wọ́n sì fi agbára wọn wípé àwọn ṣe kíni? Wọ́n fẹ́ sún ọjà yìí lọ sí òkè. So candlestick tó máa tẹ̀lé, ó ní orí ọ̀fẹ́ tí ó pọ̀ láti ṣe kíni? Láti lọ sí òkè. So a sì lè fi eléyìí ṣe ìpinnu, ṣùgbọ́n ó ní àwọn kan tá a máa lò, tá a máa rò papọ̀ mọ́, tá a lè máa fi ṣe tó di pé a máa fi ṣe ìpinnu nínú ọjà. Now, ṣé wá rí ìdàkejì dragonfly yìí ni mo yà síbí, tí a ń pè ní gravestone. Gravestone, gravestone. Now, tẹ bá rí àwọn àlàyé tí mo, tẹ bá rántí àlàyé tí mo ṣe nípa dragonfly, mo ní pé ó ṣí níbí ní apá òkè, ṣùgbọ́n a lè sọ pápá òkè, ó ṣí ní level kan, ṣùgbọ́n gbà tó dé ìsàlẹ̀ dáadáa, àwọn tí wọ́n rà, wọ́n sún sí òkè. Náà tẹ bá wo eléyìí, gbà tó ṣí ní bíbí, àwọn tí wọ́n rà, wọ́n sún lọ sí òkè. Gbà tí wọ́n dé òkè ń bí, àwọn tí wọ́n tà, wọ́n ṣe kí ni? Wọ́n fi agbára wọn, wọ́n jẹ́ kí ni? Wọ́n sún ọjà yẹn padà sí ibi tí ó ti bẹ̀rẹ̀, that is, wá parí sí ibi tó ti bẹ̀rẹ̀. So eléyìí sọ fún wa pé àwọn tí wọ́n tà, wọ́n ṣe kí ni? Wọ́n ní agbára. So candlestick tí ó máa tẹ̀lé, ó ní orí ọ̀fẹ́ láti jẹ́ candlestick tó máa ṣe kí ni? Tó máa lọ sí ìsàlẹ̀. So tá bá rí eléyìí, a sì lè fi ṣèpinnu nínú ọjà wípé ṣé ká ṣe kí ni? Ká máa wá láti máa tà lọ sí ìsàlẹ̀. Ṣùgbọ́n ó ní àwọn èròjà tí a máa rò mọ́ láti lè ṣe ìpinnu nínú ọjà. So eléyìí ni gravestone, eléyìí ni dragonfly. Gravestone, àwọn tá a bá ń lọ, tá a bá ti débi burial ground rí, ibi tí wọ́n máa ń sin àwọn èèyàn sí, a máa rí pé àwọn kinní tí wọ́n máa ń ṣe yẹn bíi tomb kinní wọ̀nyẹn, ẹ máa rí pé wọ́n máa kọ oríṣiríṣi síbẹ̀: orúkọ ẹni tí wọ́n sin síbẹ̀, orúkọ family ẹ̀, ọdún tí ó kú, ọdún tí a bí, àti oríṣiríṣi kan tí àwọn family ẹ̀ fẹ́ kọ nípa ẹ̀, wọ́n lè kọ síbẹ̀. So tẹ bá wo àwòrán tó wà bí eléyìí, ẹ máa rí pé àwòrán yẹn, ó fẹ́ rí bí kinní tí à ń sọ yìí, àwọn pé kinní tí à ń sọ yìí báyìí ló ṣe rí, ṣe mọ̀? Ẹ̀hẹ́n. So ó fẹ́ fi ó fẹ́ jọ, ó fẹ́ fara mọ́. So ìdí tí a fi ń pè ní gravestone yẹn, ẹ dẹ̀ mọ̀ pé kan tó máa ti lọ gbé lọ sí burial ground, ó ṣe kí ni? Ó ti parí ìrìn àjò ayé ẹ̀. So eléyìí wọ́n sọ fún wa pé tí a bá ti rú kan bí eléyìí, ó sọ fún wa pé irú ọjà bẹ́ẹ̀ yẹn ṣe kí ni? Ó fẹ́ lọ sí ìsàlẹ̀, ó fẹ́ lọ sí ilẹ̀. Tá a bá ti rí dragonfly, eléyìí sọ fún wa pé ẹyẹ tó fẹ́ fò, ó ṣe kí ni? Ó fẹ́ fò lọ sí òkè. Ìyẹn sọ fún wa pé ọjà fẹ́ ṣe kí ni? Ó fẹ́ gbé ra lọ sí òkè. So bí ó ṣe wà nìyẹn. Nígbà tó máa tẹ̀síwájú, so tá a bá ní ìbéèrè, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká béèrè lórí pé a tún máa tẹ̀síwájú. Now, a tún wá tẹ̀síwájú. Now, bá ṣe ń bá lọ, a tún sọ wípé a tún ní àwọn candlestick pattern mi tó jẹ́ pé abẹ́ one candlestick pattern ni wọ́n wà. A tún ní a ní kan tó lè rí ibi eléyìí. Now, ṣé ti wo fídíò eléyìí tí a fún yín? Ẹ ti wò? Ok. Ṣé irú eléyìí, a ní pé oríṣi orúkọ bíi mẹ́ta bíi mẹ́rin ni àwọn èèyàn máa ń pè. Àwọn kan máa ń pè ní bullish pin bar, àwọn máa ń pè ní bullish hammer, àwọn Japan máa ń pè ní Pinocchio. Àwọn kan, ó tún lé orúkọ, oríṣi orúkọ míì tí wọ́n máa ń pè, ṣùgbọ́n wọ́pọ̀ ní àárín àwọn trader kọ́ máa pè ní bullish pin bar, bullish pin bar. Àwa tó jẹ́ pé èdè Gẹ̀ẹ́sì ni à ń sọ ní orílẹ̀-èdè wa, ṣùgbọ́n àwọn Japan, Pinocchio ni wọ́n máa ń pè. So ẹ ní láti ṣèyọnu pẹ̀lú orúkọ tí ó jẹ́, ṣùgbọ́n kan tí a ní láti mọ̀ ni pé nǹkan tó ń tọ́ka sí tàbí kan tó ń sọ fún wa ní orí chart wa tí a bá ti rí. Now, tá a bá ti rí candlestick eléyìí, ó sọ fún wa wípé gbà tí ọjà ṣí, ọjà ṣí níbí, ọjà gbéra lọ sí òkè. Yálà ó ṣí níbí, ó gbéra lọ sí òkè tàbí lọ sí ìsàlẹ̀, kọta ṣàmọ̀ ni pé nígbà tí ọjà ṣí ń bí, Àwọn tí wọ́n ń tà, wọ́n ti kọ́kọ́ sún dé. Mo nígbàgbọ́ wípé ẹ nífẹ̀ẹ́ sí fọ́nrán tí ẹ ṣẹ̀ṣẹ̀ wò tán ní ojú àwòrán yìí. Láti lè máa rírú àwọn fọ́nrán bíi eléyìí wò sí, ẹ tẹ̀lé wa ní orí YouTube, Facebook, TikTok, Thread, Instagram àti X. Láti lè wá rí dájú wípé platform Chart Empire Trading Academy ni ẹ ti ń wo àwọn fídíò wa, ẹ lè chat wa ní orí WhatsApp tàbí Telegram, +234 90 60 20 12 55. Ẹ jọ̀ọ́, a kì í ta AI, a kì í ta bot, a kì í sọ wípé kí àwọn èèyàn mówó wá pé a máa bá wọn ṣe ìdókòwò. Ẹ jọ̀ọ́, àwa kọ́. Fọ́nrán tí ẹ bá ti rí tó di pé ẹ ṣèpinnu, ẹ máa chat wa, ẹ máa pè wá ní orí +234 90 60 20 12 55. Ẹ bá a máa pín àwọn fọ́nrán wa. Tẹ bá ń pín àwọn fọ́nrán wọ̀nyí, àwọn algorithm platform tẹ ti ń wò á bá a máa pín, á bá lè máa tẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ọwọ́, nítorí pé pípín sọ wípé ẹ nífẹ̀ẹ́ sí fọ́nrán tí ẹ ti wò. Bẹ́ẹ̀ náà ni ẹ bá a máa comment ní orí àwọn fídíò wa. Àwọn kan tẹ̀yin bá ṣe àkíyèsí bóyá àwọn kan tó yẹ ká fi sí ni tàbí àwọn àyọkúrò, ẹ jẹ́ kí a mọ̀. Bẹ́ẹ̀ náà ni ẹ máa fìfẹ́ hàn, ẹ máa like àwọn fọ́nrán wa. Ẹ ṣé. Láti lè wá darapọ̀ mọ́ iléèwé Chart Empire Trading Academy, àwọn nǹkan tẹ́ ní láti ṣe ni wípé ẹ chat wa ní orí WhatsApp tàbí Telegram, tàbí kẹ́ wo àwọn link tí ó wà ní abẹ́ fídíò yìí tàbí ní òkè ẹ̀. Láti lè tútù wá darapọ̀ mọ́ Free Trading Signals Community wa, ẹ wo àwọn link tí ó wà ní abẹ́ fídíò yìí tàbí ní òkè ẹ̀. Láti lè wá lo broker tí ó máa fi ọkàn yín balẹ̀, broker tí ò ní gbówó yín sá lọ, broker tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi òǹtẹ̀ lù, tí ó wà license, tí ó wà regulated, transparent broker, broker tó jẹ́ pé tẹ́ bá fẹ́ wọnú ọjà, kíá wọ́n ti gbé yín wọnú ọjà. Tẹ́ bá tún fẹ́ jáde pẹ̀lú owó yín, pápápá ẹ ti jáde. Bẹ́ẹ̀ ni, ẹ lo HFM Market. Broker olótìtọ́ ni wọ́n. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá lo link HFM Market tí ó wà ní abẹ́ fídíò yìí tàbí ní òkè, ẹ ní àǹfààní sí 100% welcoming deposit bonus offer. Ìyẹn ò tún wá parí síbẹ̀, ẹ tún ní àǹfààní láti darapọ̀ mọ́ VIP Trading Signals Community wa, ìyẹn tẹ́ bá lo HFM broker registration link tí a fi sí abẹ́ fídíò yìí tàbí ní òkè ẹ̀. A máa rí yín o nínú àwọn fọ́nrán wa tí ó ń bọ̀ ní ọ̀nà. +234 90 60 20 12 55. Ẹ chat wa ní WhatsApp tàbí Telegram. Ẹ ṣé.